Olóríire bàbá alátìlẹ́yìn mọ́mì o. Ìgbà tẹ́msì máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbọ́ mi. Ó ní behind a successful woman, surely there is a man o. Ìlú yẹn ti yí báyìí, orin ti change o lágbo yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, behind a successful man, there must be a woman ni mò ń gbọ́. Àmọ́ lásìkò yìí, behind a successful woman, there must be a man dandan ni. Bàmí bàbá Fẹ́mi, ẹ kú oríire o. Ìyàwó yìí olóyè. Ṣàmúdẹ̀jọ́. Ṣàmúdẹ̀jọ́. Ṣàmọ́ ọlọ́lá tí mo bá ròde. Àwọn dáàdì mi láyé alálùmọ́lẹ̀ nìyẹn. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀gbọ́n 2020 la wà yìí o, 2020 sorry. Mo gbọ́dọ̀ gbà o. Eléyìí ń ṣe eléyìí tí mi ò ní gbà o. Ṣàmúmú recognize presence yẹ. Kò bá mi ìtọ́jú Mike Abáyọ̀mí ló ń gẹ́. Àwọn náà bíùdì mi, ẹnu mi gbà láti sọ nígboro. Yọmí ló ń bíùdì mi, Yọmí ló ń gẹ́. Àwọn náà bíùdì mi dépò tí mo wà ìbíríra. Bóyá àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ díẹ̀ jẹ́ ń sọ story. Mr. Yomi ló ń gẹ́. Òun ló rí mi níbi tí mo ti ń lùlù tó lọ́mọ yìí, ó máa ṣoríire. Ọ̀gá mi o, ó ti sanwó orin yẹn. Olórin tí mo máa ń kọ fún wọn. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Mike ọmọ ló ń gẹ́. Aláyọ̀ mi ni. Ẹ̀gbọ́n mi, bàbá mi, aláyọ̀ mi ni. Ẹ ṣé ẹ kú ìtọ́jú mi látọjọ́ tó ti pẹ́. Ṣẹ̀rí bí tẹ́gbẹ́ mi délé ní ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin ò ń ṣọ̀gá àyà, ẹ̀ ń ṣọ̀gá àbànújẹ́ ń tì yín. Àwọn ọ̀gá tó ń fẹ́ kọ́ ọmọ lẹ́yìn. Ẹ wò wọ́n. Tímọ́tímọ́ Báyọ̀mí ló ń gẹ́ ọ́. Ọlọ́lá yá mi lórúkọ wọn sámi apá mi lórí jùmọ̀ yòó. Ọlọ́lá mo bàròdì ẹ ṣé o. Ó dídí ọmọ bòròdì ẹ ṣé mo dúpẹ́. Àwọn tó mọ ìbẹ̀rẹ̀ mi náà ni ẹ lè mọ pin mi o. Lórúkọ Jésù o. Jídé ọmọ bòròdì ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Jídé ọmọ bòròdì ó ṣé o. Ẹ ṣé mo dúpẹ́. Bring it on. Lẹ́ẹ̀kan sí mo tún kí gbogbo permanent secretaries tó ń bẹ níbí. Mo rí mọ́mì mi ọ̀bá ìṣe, mo recognize ìyá alálùbáríkà nìyẹn. Ọ̀gá MC, ṣé mo rórúkọ díẹ̀? Kò sí. Gbogbo yín mo kí ẹ tọ́jú olóríire òní pátápátá.